Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adébáyọ̀ mọ́ kí ẹ kí ẹ wọ. Ọmọ paramọ́lẹ̀ ló kọ̀ wọ́ sí. Adébáyọ̀, ṣé òfin kìíní ẹ ránṣẹ́ sáwọn ọmọdé yìí ni?
Alága ti wà.
Àyànlọ́lá, àsìkò tiẹ̀, àràbá yìí ga jù àràbá bí. Ẹgbẹ́ mọṣẹ́ ìfẹ́ lọ́ọ̀pá ni, ìfẹ́ lọ́ọ̀pá ni. Àyè sí kẹ̀kẹ́kẹ́ ìfẹ́ lọ́ọ̀pá ni. Ọ̀pọ̀pọ̀ láṣà lẹ́nu ìfẹ́ lọ́ọ̀pá ni. Àwọn paraíso, paramọ́lẹ̀ tó pàrọ̀ wọ́n sí. Àjàṣẹ́ nílẹ̀ kárí ìkọ́bí ìfẹ́ lọ́ọ̀pá ni. Adébáyọ̀, ẹ̀ka lẹ́kọ̀ọ́ lóye àdé orí ọ̀gbìn. Èrìà, màkàrà wúrẹ́ èrìà, Adébáyọ̀ mi. Ó kọ̀ lọ́wọ́ sí Adébáyọ̀, Adébáyọ̀ mi. Èrìà, màkàrà wúrẹ́ èrìà, Adébáyọ̀ mi. Ọlọ́run ọmọ tó bá sá. Ọmọ pàjọ́ Ayọ̀délé bá sá. Ọkọ̀ yẹ wá dé. Bàbá tọ̀mí wá. Bàbá tẹ̀lé ládé. Bàbá fífẹ́ hàn mí. Etí inú. Ẹ̀yin tẹ́ ẹ dúró gbẹ̀yẹ́ o, ẹ má bínú. Oríṣiríṣi wà lọ kẹ́sọ̀ kó o dúró sí. Súnmọ́ mi. Oríṣiríṣi àmọ̀ bí wàá mú lè kẹ́sọ̀ wàá mú síbí. Tó lè pọ́síṣọ̀n ara rẹ síbẹ̀ yẹn. Ó lè gbé ṣí àsíwájú ẹ̀jí yẹn kó o dúró lórí ẹ̀ má ṣe fàárọ̀ àjí ẹ lọ. Ìyá mi àràbà. Ọlọ́run wájú. Ọmọ bàbá sá. Ó ọkọ̀ yìí wá dé. Àkọ́kọ́ yà ní ibù mọ́ kí ẹ Sùúrù ṣàlàwà. Èkó club làwọn ìlú ọmọ tó kọ́ àwọn ọmọ ọba tí wọ́n ò ṣe torí ọba ká. Ọ̀nà àrèwájú. Láàrin ó kí ẹ kí ẹ ọ̀nà àrèwájú. Ọ̀pọ̀ yé wá débi o. Ọ̀nà àrèwájú. Yéwádé òun lòyìnbó láyé ọ̀nà àrèwájú. Yéwádé ọmọ ṣàlùwàlà àdínkù. Ọmọ ṣàlùwàlà àdínkù. Mọ̀dà tọ̀ mí wá mọ̀ kí ẹ o. Yéwádé mọ̀dà débi ládébi wẹ́ndì. Mọ̀dà ti fẹ́ràn mi. Mo kí ẹ kí ẹ ayọ̀ láàrin wa. Yéwádé Yéwádé. Yéwádé.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.